Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agidigbi Reality Show, hey, ẹ dákun, ṣé ẹ sì rántí ìṣẹ̀lẹ̀ arábìnrin tó ń jẹ́ Comfort Tinubu tó ń gbé ní ìlú Ìbàdàn lágbègbè Adégbàyí ní ìlú Ìbàdàn tó mú ọkọ rẹ̀ tó gún lọ́bẹ pa? Ìṣẹ̀lẹ̀ ó mà sí ń tẹ̀síwájú. Ẹ wá tún gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn òṣìṣẹ́ Water Corporation níbi tí ọkọ rẹ̀ ti ń ṣiṣẹ́ nílùú Ìbàdàn, gbogbo wọn wọ́n ti dìde, wọ́n ní wọn ò ní gbà o. Ìwọ ọmọbìnrin tó ń jẹ́ Comfort Tinubu tó mú ọkọ rẹ̀ tó bímọ méjì fún tó sì gún lọ́bẹ pa, o wá rò pé o máa jẹ́ bẹ́ẹ̀ lọ́gbé, o ò lè jẹ́ lọ́gbé o. Gbogbo àwọn òṣìṣẹ́ Water Corporation tó wà nílùú Ìbàdàn, gbogbo wọn ló ti dìde o, àti gbogbo àwọn ìdílé ọkọ Comfort tí Comfort gbẹ̀mí rẹ̀ pẹ̀lú ọ̀bẹ níbi tó ti gún lọ́bẹ lójijì. Gbogbo wọn náà sọ pé wọn ò ní gbà, Comfort gbúdọ̀ rí kú ẹni o, nítorí pé òfin ilẹ̀ wa sọ wípé ẹni tó bá ti pààyàn, pípa la ó pa o. Kò ní í ṣe bóyá ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, ọkọ rẹ, aya rẹ, àbí ọmọ rẹ, àbí bàbá rẹ, àbí ìyá rẹ ni o. Ẹni tó bá ti pààyàn, pípa la ó pa o. Landlord bíi tí Comfort àti ọkọ rẹ̀ tí wọ́n ń gbé, ó sọ wípé Comfort yìí kò máa ṣe dáadáa rárá. Kódà ó yà ń lẹ́nu ni, níbi tó yẹ pé lẹ́yìn ìgbà tí Comfort tó gún ọkọ rẹ̀ lọ́bẹ tán, ó wá sọ wípé òun ò ní jẹ́ kí ẹnìkan kan kó wọlé o láti dé òun ẹ̀mí ọkọ òun. Bẹ́ẹ̀ ló ṣe dúró sọ́nà gbọ̀ngbọ̀n o pẹ̀lú ọ̀bẹ mákẹ́jẹ̀ lọ́wọ́ pé ẹni tó bá súnmọ́ ọkọ òun tóun ti gún lọ́bẹ nù lé, ẹni tó bá súnmọ́ pé òun fẹ́ dóòlà ẹ̀mí rẹ̀, òun ó gbẹ̀mí ẹni náà ni o, òun ó gún ẹni náà lọ́bẹ. Ní gbogbo àwọn èèyàn wá lè súnmọ́ Comfort mọ́ o, ní wọ́n bẹ̀rẹ̀ sí wo Comfort bí ìgbà tí ajá bá ń wo kìnìún o, tó yẹ pé kò ní lè súnmọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe wá ń wo Comfort lókè rérè, ní wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀ Comfort, dákun, jèbìrẹ́ jèbìrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, jẹ́ ká dóòlà ẹ̀mí ọkọ rẹ̀, má jẹ́ kó kú sínú ilé. Ní Comfort wá sọ pé dóòlà ta ni, dóòlà ta ni? Òun ò lè gbà kẹ́ ẹ dóòlà ẹ̀mí rẹ̀ o, nítorí pé ó ti ṣẹ̀wọ̀n, ó ti kó egun, òun ò ní gbà kẹ́ ẹ dóòlà ẹ̀mí rẹ̀. Ní Comfort wá ta ń dá sójú ọ̀nà o, ló sọ wípé òun ò ní gbà kẹ́ ẹ dóòlà ẹ̀mí rẹ̀ o, ó dìgbà tí ẹ̀mí bá bọ́ lára rẹ̀ kó tó di pé òun á jẹ́ kẹ́ ẹ wọlé o. Ní Comfort wá dúró dandan. Ní landlord ọkọ Comfort àti Comfort wá bẹ̀ sí pe ọlọ́pàá o, ní wọ́n pe ọlọ́pàá láti agbègbè Gbági pé ẹ dákun, ẹ máa bọ̀ kẹ́ wá bá mi dóòlà ẹ̀mí ọmọkùnrin yìí. Nígbà tí àwọn ọlọ́pàá máa fi dé, tí gbogbo àwọn aládùúgbò máa fi ya wọlé, omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ọkọ Comfort ti jáde láyé. Ó mú ọkọ rẹ̀ ogun lọ́bẹ pa, ọkọ tó jẹ́ pé ó bímọ méjì fún. Kódà wọ́n ní ọmọ kejì tó ń bẹ lọ́wọ́ Comfort kò tí ì fọmúlẹ̀, níbi tó jẹ́ pé ọmọ alákọ̀ọ́kọ́ ọdún 2 ni, ọmọ ẹlẹ́ẹ̀kejì òun ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ pọ́dún kan o. Ní Comfort sì rán ọkọ rẹ̀ lọ́rùn àrèmábọ̀. Eléyìí ló ṣẹlẹ̀ ní agbègbè Adégbàyí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn iléeṣẹ́ agbófinró Gbági, wọ́n dúró dandan o, níbi tí Comfort tó ti ń wò pàkó, ó ń wò bí ẹ̀pà ní agolo àwọn ọlọ́pàá ní agbègbè Gbági. Wọ́n ti sọ pé ilé ẹjọ́ ni sòsé o, nítorí pé ẹni tó bá ti pààyàn, pípa la ó pa o. Eléyìí mo tún wá fún yín o nípa ìṣẹ̀lẹ̀ Comfort Tinubu tó gún ọkọ rẹ̀ lọ́bẹ pa nítorí pé èdè àìyedè ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹ dákun, ẹ túbọ̀ máa bá mi tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ẹ ṣàánú mi, ẹ rà ń kalẹ̀, ẹ bá mi subscribe sórí YouTube channel mi, ẹ máa bá mi like, ẹ máa bá mi share, torí ìgbà tá a bá ti tinú ìṣẹ̀lẹ̀ Agidigbi Reality Show mi wá, kó ba lè máa wá sétí ìgbọ́ yín àti tójú rí yín o. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ire mo bá yín o, ire mo fi sílẹ̀ sí nípa ìfẹ́ olùgbàlà, ire ni ó padà wá bá yín o.